Alájẹ kúrò lẹ́ o. A ti wò yín lókè lọ́wọ́, wọ́n lẹ̀ wà ní ọ́fíìsì yín.
Bẹ́ẹ̀ ni, bàbá mi.
Ẹ ra mà.
Àdúpẹ́.
Ẹ ń jáde ni?
Bẹ́ẹ̀ ni.
Torí múra yín.
Òde ni.
Ok, kí ni ẹgbẹ́ àwọn, kí ni ẹgbẹ́, kí ló kọ àwọn ẹgbẹ́ ìbílẹ̀ yìí tẹ́lẹ̀ máa ń lọ yìí?
Bẹ́ẹ̀ ni, à ń lọ ọbẹ̀ ni.
Èyí ni lẹ́ máa ń ṣe?
Àlè là ń ṣe.
Ẹ wà ẹ ní bínú bí òjú bíi gbólóhùn bíi méjì kan lọ àfẹ́báyín ni. Ṣe rí, àwọn Yorùbá sọ pé nǹkan tí a bá fẹ́ kó bàjẹ́, ó ní bá a ti ṣe.
Bẹ́ẹ̀ ni, ẹ rí mi pa.
Mo sì rí pọ̀rọ̀ tó ń lọ yìí, àfi kẹ́ ẹ dá sí i. Even lára àwọn tó ti ń wò yín tẹ́lẹ̀, wọ́n ti pè mí pé kí ló dé tí ń jẹ́ kẹ́ ẹ dá sí ọ̀rọ̀ olóyè Sunday Igboho.
Ah, ọmọ dáadáa.
Màá ṣàlàyé fún ọmọ ní ìtìlẹ̀ ń tọ́lọ́hún, èmi ni mi ò tí ì bí yín léèrè nípa ẹ̀, ṣùgbọ́n lénìí, ọ̀rọ̀ tó bá gba kásán lénìí àní sọ́dọ̀là. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, torí a lè mọ́ ráàyè láti débẹ̀ mọ́, mo lérò pé ẹni tí kò bá mọ mọ̀mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ jẹ́ kí n sọ ọ̀rọ̀ wọn bí ìṣẹ́jú kan fún yín fún ìgbà àkọ́kọ́. Wọ́n á bá mi dárúkọ wọn sìn, wọ́n á sọ ipò tí wọ́n wà, wọ́n á dẹ̀ pé phone number. Ẹni bí wọ́n ṣe ń jáde yìí, wọ́n ń lọ sínú ẹgbẹ́ kínní kan, ògbóni àbí ìmọ̀ àwọn kínní.
Ògbóni Àbọ̀ríjì.
Ògbóni Àbọ̀ríjì.
Òní ní ìpàdé wa.
Ṣe rí mọ̀mọ́ yìí, tá a bá ń sọ àwọn abiyamọ nínú ayé, ẹ jẹ́ kí n pùtẹ̀ bẹ́ẹ̀ yẹn, àwọn abiyamọ nínú ayé tó jẹ́ pé abiyamọ tí wọ́n kọjá bẹ́ẹ̀ ń ṣe, kì í ṣe pé kéèkàn gbọ́n wọn pọ̀ sẹ́yìn tí ń lọ títì mò ń sọ o.
Àtọmọ ọlọ́mọ àti tèèyàn.
Nínú ayé ẹ̀ ń pa ayé káyé tó wà nínú ayé.
Bẹ́ẹ̀ ni.
Tó bá kàn rí pé o níṣòro, jọ torí Ọlọ́run, tó bá kàn rí pé o níṣòro, àbó rí pé ogun kan wà tó ń dùn ẹ́ lọ́kàn gan, àbí nǹkan yẹn ń dẹ́ ẹ láàmú tínú ẹ ò dùn, ó lè jógun bí iṣẹ́, ó lè jẹ́ ti ìdílé, ó lè jẹ́ àwọn ẹ̀tọ́ kan ló fẹ́ gbà tí ò tẹ̀ ọ́ lọ́wọ́, àti gbogbo nǹkan sọ̀mọ́, ìwọ ló mọ ogun tó ń jà ẹ́. Bí mo ṣe bá yẹn sọ̀rọ̀, èmi mo mọ nǹkan tó ń ṣe mí, oníkálukú àbí tiẹ̀ lára. Màmá yìí mọ̀ nípa ìṣẹ̀ṣe gan o. Màmá yìí mọ̀ nípa ìṣẹ̀ṣe. Ẹ jọ̀ọ́, kẹ́ ẹ tó dárúkọ yín rárá, tó rà lè mọ́ra yìí sọ̀rọ̀ débi ọ̀rọ̀ nọ́mbà mọ́, fún àǹfààní àwọn èèyàn tó bá jẹ́ pé wọ́n ní ìṣòro tí wọ́n sì fẹ́ kẹ́ ẹ bá wọn fi agbára ti ìbílẹ̀ kẹ́ ẹ bá wọn fi yanjú ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi pe nọ́mbà yín fáwọn èèyàn, torí pé àwọn èèyàn ní Elédùà gbé yín kalẹ̀ fún. Ẹ bá mi pe nọ́mbà yín fáwọn èèyàn pé fún ẹnikẹ́ni tó bá jẹ́ pé ó ní ìṣòro, ó lè jẹ́ ìṣòro ọkọ, ó lè jẹ́ ìṣòro àìsàn, ó lè jẹ́ ìṣòro àìtẹ̀síwájú, ó lè jẹ́ àìrọ́mọbí, ó lè jẹ́ igbó àdáàjinná.
Ẹlòmíì ò tiẹ̀ ní gbé gambi iṣẹ́.
Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, gbogbo nǹkan tó bá ti ń jẹ́ ìṣòro, àìsàn ọkàn, gbogbo nǹkan tó bá ti ń jẹ́
Ẹlòmíì àìsàn ọkàn. Ọkàn ẹlòmíì yóò wọn kò ti bàjẹ́, kò sí tí ọ̀la tó sí.
Ẹ ṣeun, ìyá wa.
Ẹlòmíì ò ní tọ́ ṣúgà.
Gbogbo nǹkan tó bá Ẹ ṣeun, ìyá wa.
Jẹjẹrẹ, àìsàn jẹjẹrẹ ní. Ìtọ̀ ṣúgà ní.
So gbogbo nǹkan tó bá ti dàbí àìsàn tàbí ìṣòro tàbí ìṣòro tó rí púpọ̀ ń ṣẹ̀rù báyìí, àbí àlàkàlà, àbí ṣé rí ogun, ṣé bẹ́ẹ̀ ṣe ń wo ìyá yìí, ogun káwọn kan bá yàn wá ọ̀nà àbáyọ lórí ogun tó ń jàyàn, nǹkan táwọn wà fún nìyẹn.
Nínú àgọ́ ara, àbí míì.
Ẹ jọ̀ọ́, ẹ kọ́kọ́ bá mi pe fóònù nọ́mbà yín fáwọn èèyàn tó bá jẹ́ kí wọ́n bá fẹ́ pè yín fún ìṣòro tó ń dà wọ́n láàmú. Ẹ bá ń pe nọ́mbà yín náà.
Ìnira ò ní dé bá gbogbo yín o.
Àmín. Ẹ bá ń gbóhùn sókè díẹ̀.
080 59 85 66 32.
080 59 85 66 32.
Nọ́mbà mi ní lẹ́ẹ̀kan sí 080.
Ẹ jẹ́ àtúnpè. Ẹ wá mọ̀ tí lọ jìnnà mà. Ṣé rí 080 yẹn, fẹ́yìn tẹ̀ bá sí Nàìjíríà, ẹ fi code number sí pé +2348059 85 66 32.
85 66 32.
Ẹ jọ̀ọ́ mà, ẹ já tó tún pè lẹ́ẹ̀kan sí 080.
080.
Bá a ṣe sọ fẹ́yìn tẹ̀ wà ní diaspora, ẹ̀yin kan máa fi code number Nàìjíríà sí +234805966 Àkópé ẹ já tó pè 080 59 85 66 32.
32. 59 85 66 32.
85 yẹn lẹ̀ fi sí tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún pè lẹ́ẹ̀kan sí.
080 59 85
080 59 59 66.
5985.
Ah, ṣé 85 ló máa kọ́kọ́ wá?
Ẹ o.
Ẹ̀yin yẹn má ṣe mistake o. Alájà, ẹja tún nọ́mbà yẹn, ẹja farabalẹ̀ tún o.
080 59 85 66 32.
080 59 85 66 32. Nọ́mbà màmá nìyẹn. Tó màmá ẹ, mo sọ kíní kan fún ilé ẹ̀kan, mo ní àwọn ọ̀rọ̀ míì wà tí pé ó lè mọ̀ gbà ká sọ lọ́la, èní náà la fẹ́ sọ.
Tọ ọ̀dà.
Inú àwọn Yorùbá ò dùn lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Tá bá ní ká wò ó, ọdún 2 ti kọjá. Mo wà lọ́dọ̀ olóyè Sunday Igboho ńjọ́ kan, wọ́n tẹnu bọ ọ̀rọ̀ ìyá wọn.
Èmi gan ó sì bà mí lọ́kàn jẹ́ torí pé akínkanjú òun lọmọ Mọ́jàsọ́lá. Ṣùgbọ́n tọ́rọ̀ bá wá rí báyìí, ẹ̀yin àgbà, kò yẹ kẹ́ ẹ wọ̀rọ̀ yìí ràn o. Lóòótọ́ ni pé ẹ̀ lè bàjọbàjà, ṣùgbọ́n a rò pé àwọn agbára ìbílẹ̀ yín kẹ́ ẹ bá wa fi súre. Ṣùgbọ́n kẹ́ ẹ tó súre, mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ sọ kí ni nǹkan tí ẹ lè sọ lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho gan-an ní pàtó.
Ṣé rí ní tí mo lè sọ lórí ọ̀rọ̀ Sunday Igboho ni pé á bẹ ìjọba. Wọ́n ní kálá bẹ́ẹ̀, torí èmi ò rí ibi tí èèyàn òyìn ó ti kú tí ọ̀sẹ̀ ẹ̀sẹ̀ ńlá lọ́mọ tó fẹ́ gba gbogbo Nàìjíríà lẹ̀.
Ẹni ọ̀rọ̀ ìyá lẹ mọ̀ sọ́sìn.
Ẹ tíya rẹ̀ ó fi kú ni tí wọn ò fi ní filẹ̀ pé kọ́ wá tiẹ̀ wá sìnkú ìyá rẹ̀. À ń bẹ̀ wọ́n ní o, ẹ̀bẹ̀ làbòsíkà. Wọ́n dárí ẹ̀ṣẹ̀ tó bá ṣẹ̀, wọ́n dárí rẹ̀ jí. Tọrọ mọ dáadáa ní Sunday Igboho. Ogun sì ń bẹ, agbára ń bẹ ńlẹ̀ Yorùbá, ìsọlẹ́nu là ń sá fún.
De pé téèyàn bá bi yín léèrè ń pọ̀rọ̀ Sunday Igboho, ọmọ dáadáa ni Sunday Igboho lọ́dọ̀ yín.
Bẹ́ẹ̀ ni. Ọmọ dáadáa Sunday Igboho, ọkùnrin 25 sì ló ní eré lọ́bẹ̀dúnlẹ̀ lọ́dọ̀lẹ̀.
Ọkùnrin 25 ní Sunday Igboho.
Bẹ́ẹ̀ ni, eré bẹ́ẹ̀dúnlẹ̀.
So ó túmọ̀ sí pé tí àwọn kan bá sọ pé Sunday Igboho lóògùn, ẹnìkan má sọ bẹ́ẹ̀ mọ́.
Pa àwọn ọmọ sọ bẹ́ẹ̀ mọ́. Àwọn ọmọ sọ bẹ́ẹ̀ mọ́.
Kí ló wá dé tẹ́ fi sọ pé Lórí ọ̀rọ̀ ìyá olóyè Sunday Igboho tó kù yẹn?
Wọ́n mọ̀ sọ bẹ́ẹ̀ mọ́. Orí ọ̀rọ̀ ìyá Sunday Igboho ni. Wọ́n ní bí iná bá kú, yóò fẹ́rù bojú.
Kí lẹ rò tẹ́ fi sọ bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ ni.
Bọ́gẹ̀dẹ̀ bá kó, àfọmọ rẹ̀ rọ́pò. Ebi wọn ò jọmọ rẹ̀ ọ̀ wálé kọ́ wá sí kú ìyá rẹ̀. Àti ẹ̀ ń gbá wuyewuye àwọn kan pé ìyá Sunday Igboho ti kú, omi ti tán lẹ́yìn ẹja rẹ̀. Ìyá tí Sunday Igboho ní pọ̀.
Ẹ̀yin náà Ẹ̀yin náà gbọ́.
Á gbọ́, ìyá tí Sunday Igboho ní pọ̀.
Ah, ẹ tọrọ yẹn sọ mà.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní ìyá Sunday ti kú, omi ti tán lẹ́yìn ẹja rẹ̀. Mo ní ìyá tí Sunday ní pọ̀.
Nípa ẹ̀yin abiyamọ tẹ̀ ń bẹ lẹ́yìn Sunday Igboho pọ̀.
Bẹ́ẹ̀ ni, àjẹ́ ayé sì ń bẹ, àjẹ́ ọ̀run ń bẹ.
Ah.
Bẹ́ẹ̀ ni.
So
Wọ́n tí wọ́n mọ́ kọ́ nìkan, wọ́n ní bí wọ́n bá torí ọmọ kú, mo ní ládàá. Ẹ bá a bá bẹ Ọlọ́run, Ọlọ́run náà ń gbọ́. Bá a bá bẹ àwọn náà kí wọ́n gbọ́, wọ́n dáríjì, torí bá a bá jẹ̀kọ́ àdáríjẹ ewé ni.
Pé kán dáríjì olóyè Sunday Igboho.
Bẹ́ẹ̀ ni, wọ́n dáríjì kí wọ́n jó sì kú ìyá rẹ̀.
Àmọ́ kí
Kálukú ló bímọ, kálukú náà ló níyà.
Kí ni nǹkan tẹ́ ẹ lè sọ sí àwọn èèyàn tí wọ́n bá jẹ́ pé wọ́n sọ fún Sunday Igboho pé Ọlọ́run ló mú, Ọlọ́run ló mú? Irú ọ̀rọ̀ wo lẹ lè sọ fáwọn yẹn?
Kò sẹ́nì kankan tọ́lọ́run mú.
Kò sẹ́nì kankan tọ́lọ́run mú.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ò sì fẹ́ nìkan kan lẹ̀ láì mú. Tẹni ó dé la rí, tẹni tí ń bọ̀ lẹ́yìn àmọ́.
Tẹni ó dé la rí.
Ah, ilé tí ò tí ilẹ̀ tí ò tí nílé lórí, ọ̀sàgbà yìí tí wọ́n ti kọ́lé lórí, torí tí wọ́n bá fi 20 million kọ́lé ré, wọ́n bá kọ́ yìí tí ò tí nílé lórí, wọ́n lè fi 200 million kọ́. Ẹni ó dé la rí, àmọ́ tẹni tí ń bọ̀ lẹ́yìn.
Àmọ́ tẹni tó ń bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣé pé ipò tó lóye Sunday Igboho wà ó dùn yín lọ́kàn?
Kò sí ànídùn, àbí wọ́n bá tiẹ̀ mú tí wọ́n lọ́sẹ̀ ìjọba, wọ́n sì dáríjì ńgbà ìyá rẹ̀ kú pé tọ̀ lọ́rẹ̀ẹ́ sì kú ìyá rẹ̀ o. Bọ́ bá dé padà, bí wọ́n ó tún mú lọ padà ní nígbà yẹn pé gbogbo ọmọ Nàìjíríà ní í jà fún, ọjà fẹ́ nìkan.
Àwọn kan wá sọ pé ààrẹ nìkan níjà fún.
Ara rẹ̀ nìkan kọ́ o. Ṣé àwọn ọmọ rẹ̀ tí ń bẹ́ẹ̀ lu èbó, ṣé ní Fúlàní ọlọ́ọ̀ká mọ́lé? Àbí Fúlàní ó lè ká Sunday mọ́lé?
Irọ́, kò sí.
Gbogbo ọmọ Nàìjíríà ní í jà fún.
Ló ń jà fún.
Pátápátá, nílé lóko lóde òde, wọn lọ́mọ ọlọ́mọ là ń ránṣẹ́ ilé tòrútòrú. Èwo ní ọ̀wọ́ nù gbó lọ yóò pàdé àwọn Fúlàní.
Kò sí o. Kò sí o, kò sí o.
Bó ṣe rí nù.
Abájọ tẹ́ fi sọ pé ọkùnrin ni Sunday Igboho.
Ọkùnrin ní eré lọ́bẹ̀dúnlẹ̀ lọ́dọ̀lẹ̀.
Eré lọ́bẹ̀, kí ni ìtumọ̀ eré lọ́bẹ̀ nulẹ̀ yẹn náà?
Ẹ Bí wọ́n bá mú yàn papá mọ́ra, téèyàn ò rí bi já sí, wọ́n lógún èèyàn ń gbé olórin, bó ṣe wíwọ́ wọn ò ní mọ́ ọwọ́ lọ.
Àti ò bá mọ̀.
Bó ṣe rí nù.
Àwọn tó wá jẹ́jọba gan ní pàtó?
À ń bẹ̀ wọ́n. À ń bẹ̀ wọ́n ni wọ́n dáríjì, torí bàbá jẹ̀kọ́ àdáríjì, wọ́n dáríjì.
Ẹ̀bẹ̀ ni.
Wọ́n rò pé ẹni ọba ṣe ohun tó dunni, ó tún lè ṣe ohun tí ó dunni.
Àmọ́ kí èsì pé bọ́yá ẹ̀sọ́ bẹ́ẹ̀ náà fẹ́ lọ bàbá jọba jà o.
Èmi ọba bọ̀ àmì kí n máa ní amélòó lára mi tí ń lè bá jọba jà. À ń bẹ̀ wọ́n ni, èyí bá jọba jà.
Èyí kò sí bí èsì lè lágbára tó.
Èyí máa bẹ̀ jọba ni, bẹ́ẹ̀ ni. Kò sí bẹ́ẹ̀ yẹn ṣe lè lágbára tó, èyí bá jọba jà, tọrọ pé èèyàn ní jẹ́jàn mọ́.
Kò sí
Wọ́n dáríjì kó lọ sìnkú ìyá rẹ̀.
Kó lọ sìnkú ìyá ẹ̀.
Abẹ̀ wọ́n.
Ẹ wo, ẹ sì kú lédè tìyá Ìgbòho. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn káàkiri àgbáńlá ayé, ẹ wò, ó dùn ẹlòmíì bí ìgbà tí pé ìyá onítọ̀ ló kú ni o.
Ẹ bí tí mo rí náà nù, ọ̀kọ̀ọ̀kan làwọ̀, ọ̀kọ̀ọ̀kan náà la mọ̀ lọ.
Ìgbà tí olóyè Sunday Ìgbòho tẹnu tí wọ́n tẹnu bọ ọ̀rọ̀ ìyá wọn yẹn, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o. Wọ́n ní ìrònú àwọn gangan.
Ńlọpa.
Wọ́n ní lọ́pàá yà wọ́n.
Ńlọpa o.
Wọ́n ní ìrònú àwọn ni wọ́n ní torí màmá máa ń ronú gan-an.
Ńlọpa o. Ńlọpa.
Ẹ ọ̀rọ̀ pọ̀ gan-an. Wọ́n ní màmá máa ń ronú.
Wọ́n sàdáríjì, abẹ̀ wọn.
Then àwọn èèyàn tó jẹ́ pé wọ́n súnmọ́ Ìgbòho tẹ́lẹ̀ kó tó di pé wàhálà yẹn ṣẹlẹ̀, ṣùgbọ́n tí wọ́n ti dalẹ̀ rẹ̀ gan, tí wọ́n ti túká báyìí, kí lẹ lè sọ nípa àwọn yẹn?
Ọ̀dàlẹ̀ ni wọ́n. Ọ̀dàlẹ̀ ni wọ́n. Ọ̀dàlẹ̀ balẹ̀ kọ́, ẹ́mbásì dalẹ̀ ọ̀bàlẹ̀ lọ. Kọ́dà ẹlòmíì ti fọ̀rọ̀ Sunday Igboho dolówó.
Lóòótọ́.
Ìlú kan bẹ tí wọ́n máa lù fáwọn bàbá gbà kan, wọ́n mọ̀ pé Akíntọ́lá sọmẹ̀tàn sọmẹ̀tàn sọmẹ̀tàn.
Àwọn yẹn ń tan Sunday tẹ́lẹ̀.
Ìgbòho ò dẹ mọ̀.
Kọ́mọ́.
Ah.
Kọ́mọ́, wọ́n ní kò sẹ́ni tí ó pẹ̀yìn dà tán tí ò ní ní sùtì lára. Ẹ̀yin ti kọ̀ pàkọ́ sí mi ní ìsìn, máa yín mú sí yín sẹ́ẹ̀ lè rí mi.
Olúwa rẹ̀ ò lè mọ̀ o.
Ah, bó ṣe rí nù.
Ẹ ní kókó.
Kéré ó kó wa yọ ni.
Ní kókó, mo fẹ́ kẹ́ ẹ súre ńlá, torí pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé ọ̀rọ̀ olóyè Sunday Igboho ó dùn yín lọ́kàn nígbà tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, àti pé bẹ́ẹ̀ sọ pé pàápàá lórí ti ìyá wọn tó wá ṣaláìsí yẹn, tó jẹ́ pé síbẹ̀ ìjọba ò tí ì fi wọ́n lẹ̀ náà.
Ilẹ̀kọ̀ wá.
Mo dẹ̀ pé tẹ̀sán náà ni pé ẹ̀ ń bẹ ìjọba ni pé kíjọba ó jọ o kó tiẹ̀ wá sìnkú, torí pé Àdúà Àdúà ti ijọ́ kẹjọ àbí togójì ọjọ́ òun ni wọ́n ṣe.
Bẹ́ẹ̀ ni, kí wọ́n jọ wọlé wá kọ́ wá sìnkú Abẹ̀ wọ́n ni. Abẹ̀ wọ́n ni o. Àwọn fámìlì wọn tiẹ̀ ni wọ́n ṣe.
Bẹ́ẹ̀, family, ẹ̀ ṣeun ìyá wa. Family ni wọ́n ṣe.
Wọ́n pe aláàfáà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dákun, abẹ̀ wọn ni wọ́n jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀.
Tó ẹ̀yin ìjọba.
Wọ́n jọ wọlé wá, wọ́n dákun. Èyí bájọba jà, Sunday náà mọ̀ pé èyí bájọba jà ni. Nígbà wọn ti ní ọ padà, ó yẹ kó ní ò ti padà. Nígbà tí Fúlàní ò tó bẹ́ẹ̀ kọ́ wá bá nú ilé rẹ̀.
Àwọn tiẹ̀ wá ròǹgbà yẹn ni pé tán bá sọ pé Fúlàní ò lè dá wọn mú, wọ́n náà wá ro tàwọn èèyàn tí bẹ́lẹ̀ Yorùbá.
Ẹni wọ́n bá forí ẹ̀ gbágun ìdúró jẹ́ ẹ̀. Ẹni wọ́n bá forí ẹ̀ fagbọn ìdúró Wọ́n sádàkùn,
In fact, tí ì bá ṣe pé tiẹ̀ jọ pé takun tí ì bá ṣe pé ọjọ́ pé takun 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 takun.
Ọkùnrin 25 Sunday. Ọkùnrin àmì ogún.
Mo á fẹ́ kẹ́ ẹ súre ńlá.
Olórin.
Mo fẹ́ kẹ́ ẹ súre gidi gan fún olóyè Sunday Igboho.
Olóyè Sunday Igboho.
ọmọ Mọ́jàsọ́lá.
Ọmọ Mọ́jàsọ́lá, bá a bá dẹ̀kọ́ àdáríjẹwé, ayé ò dáríjì ọ́ o.
Àmín.
Àdìtúlà àdìrú, àdìtúlà àdìyọ̀, ayé ò tú ọ lẹ̀ o. Ayé ò tú ọ lẹ̀, ò ní fìnira sílé ayé, torí fàkàn ní babaláwo mo yìnbọn rú, Ọ̀rúnmìlà mo yìnbọn yìí, àpá ní olóṣè àwòrán bàbá Òdùà, èèyàn tó dógùn dámọ́rógbé ọ̀sán gbé epo àti gbẹja ni wọn yóò fi pamọ́ sí ọlọ́ wọn ò ní pé ẹ mú wa, àti gbogbo àwọn tí ń wò wá, wọn ò ní pé ẹ mú wa o. Torógùn ní jí níjẹ bíbi bíbi ní fi bí sanra, èso ọ̀dàrà ní jí níjà pèdé alápèdè ní sanra jọ̀ǹkọ́tọ́ jọ̀ǹkọ́tọ́. Ifá lójè tí ò sùn tó fi gbogbo ara dúdú yín. Ó dé afẹ́gbẹ̀ndínlógún rúmọlẹ̀ ẹjọ́ fátìkọ́lé ọ̀run bọ̀ ayé wọn ní wọ́n fákìlọ̀ ń bọ̀ wá ṣe. Ifá lóun ó lówó, òun ó níyìn, òun ó tù, òun ó bọ̀ lọ́wọ́ ayé. Ayé ò ní mú gbogbo wa o. Ẹni wọ́n ti mú wọn ó tù ú lẹ̀. Ẹ ní fìnira ṣe lé ayé, torí wájú lọ ká foró sí ti fi ṣẹ́gun ọ̀tá wájú, ẹ ṣẹ́gun ọ̀tá wájú. Ẹ̀yìn là kéèké foró sí ti fi ṣẹ́gun ọ̀tá ẹ̀yìn, ẹ ṣẹ́gun ọ̀tá ẹ̀yìn. Ifá kan ní babaláwo mo yìnbọn rú, Ọ̀rúnmìlà mo yìnbọn yè, àpáni olóṣè àwòrò bàbá Òdùà, èèyàn tó bá dògùn já morógbè yóò san gbé epo àti gbé ẹja wọn yóò fi pamọ́ sí gbogbo yín lọ́wọ́n ní pé ẹ Adé ìdásọ ọ̀daràn ẹ̀ ní Orúkọ èmi tí mo bá yín sọ̀rọ̀, èmi ni Àyọ̀kẹ́ Olórìṣà, aṣíwájú ìyálóde fún ìlú Ìpàṣà.
Ẹ bá ń dákọ yín lẹ́kùnrẹ́rẹ́. Kẹ wá bá ń tún nọ́mbà yín pé ó kọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Mo tún jẹ́ ìyálóde fún àwọn Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State. Mo sì jẹ́ ìyálájẹ́ ọ̀jẹ̀ Ọ̀yọ́ Empire.
Ẹ ṣeun.
Ìbànújẹ́ ò ní dé bá yín o. Nọ́mbà mi rèé lẹ́ẹ̀kan 080 59 85 66 32.
Lẹ́ẹ̀kan sí. 080 59 85 66 32. Ẹ má gbàgbé ẹ̀yin yẹn wá a sọ fún pé 080 yẹn fẹ́yìn tẹ́ wà lókè òkun, +2348059856632.
Bẹ́ẹ̀ ni.
Nọ́mbà mọ̀mọ́ nìyẹn. Ẹ ṣé gan ni, a tún mọ̀ pàdé o.